Ẹ kú dédé ìwòyí, èyí ni ìròyìn tí a mú wá sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ Wisdom Yard Television. Ọdúnayọ̀ Adélérè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ìjọba Nàìjíríà gbọ́dọ̀ fòpin sí ìkọlù IPOB tó ń ṣẹlẹ̀ kíákíá, Abdulrahman Dambazau. Tinubu ní àlàáfíà jù mí lágọ̀ọ́ ara rẹ̀, Shettima. Ó ṣeéṣe kí ètò ìdìbò ọdún yìí má wáyé tàbí kí á sún síwájú, INEC. Olórí ikọ̀ ológun tẹ́lẹ̀rí fún orílẹ̀-èdè Nàìjíríà, Ọ̀gágun Abdulrahman Dambazau ti ṣàpèjúwe ìkọlù àwọn alákatakítí IPOB gẹ́gẹ́ bí ohun tí ó yẹ kí àwọn ọmọ ogun orílẹ̀-èdè yìí mú ní òkúnkúndùn ṣáájú ètò ìdìbò ọdún yìí. Ọ̀rọ̀ Dambazau kò ṣẹ̀yìn ìṣẹ̀lẹ̀ ìjínigbé ọmọbìnrin ológun tí àwọn ọmọ ẹgbẹ́ IPOB jí gbé nínú oṣù kejìlá ọdún 2022 àti àwárí iléeṣẹ́ tó ń ṣe àwọn ohun èlò bọ́ǹbù tí ó tóbi jùlọ ní apá gúúsù ìlà oòrùn tí àwọn iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ebonyi rí láìpẹ́ yìí. Dambazau ní lọ́dún 2022 tí ó kọjá yìí ní àwọn ìpínlẹ̀ tó wà ní agbègbè àríwá ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà ni ó kún fún oríṣiríṣi ìwà ìbàjẹ́ bíi ìgbénipa, ìwà ìjínigbé àti àwọn ìwà ọ̀daràn mìíràn. Ó ní orílẹ̀-èdè yìí tún dojú kọ ìṣòro látọwọ́ àwọn ọmọ ogun IPOB tí wọ́n ń dúnkookò tí wọ́n sì ń halẹ̀ mọ́ àwọn ará gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè yìí, tí wọ́n sì tún sa ipá wọn láti má jẹ́ kí ètò ìdìbò ọdún 2023 ṣeé ṣe tàbí kó yọrí sí nǹkan tí aráàlú ń fẹ́. Mínísítà tẹ́lẹ̀rí fún ọ̀rọ̀ abẹ́nú ṣàfihàn rẹ̀ pé tí a bá ní ká sọ̀rọ̀ lórí ètò ààbò orílẹ̀-èdè yìí, kò yẹ ká fojú ara nìkan wò ó. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní ejò lọ́wọ́ nínú ni ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ yìí. Dambazau ní kìí ṣe lílo agbára ló lè yanjú rẹ̀ bí kò ṣe ìṣèjọba rere. Ìjọba gbọ́dọ̀ yanjú ọ̀rọ̀ ẹ̀kọ́, ìpèsè ilé-iṣẹ́ ìlera tó péye, àyíká tó dùn wò, ìpèsè iṣẹ́ fún àwọn aláìníṣẹ́ jẹ́ ọ̀nà tí ìjọba gbọ́dọ̀ mójútó kí ìwà akatakítí lè kásẹ̀ nílẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ìjọba gbọ́dọ̀ ṣetán láti mú àdínkù bá ìṣẹ́ àti òṣì kí ìlọsíwájú lè bá ìjọba rẹ̀. Kashim Shettima tó fẹ́ jẹ igbákejì Bọ́lá Tinubu fún ìbò ààrẹ ọdún 2023 sọ pé Tinubu ní ìlera tó péye ju òun lọ. Nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tó ṣe lórí Facebook lédè Haúsá pẹ̀lú Bulama Bukarti, Jafar Jafar àti Abba Hikima, Shettima tó ṣe gómìnà ìpínlẹ̀ Borno rí sọ pé òun àti Tinubu ló yẹ kí àwọn ọmọ Nàìjíríà yàn gẹ́gẹ́ bí ààrẹ àti igbákejì ààrẹ. Àwọn ọmọ Nàìjíríà ti ń káyà sókè lórí ìlera Tinubu, tí ọ̀pọ̀ sì ń sọ pé bí olùdíje ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC ọ̀hún ṣe ń lọ sí òkè òkun, ìsọ̀rọ̀sí rẹ̀ àti bí ọwọ́ rẹ̀ ṣe ń gbọ̀n nígbà mìíràn jẹ́ àpẹẹrẹ àrùn Parkinson. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ní àlàáfíà tó péye, ká pa ọ̀rọ̀ òṣèlú tì, ó ní àlàáfíà tó péye láti di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Kódà Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ní àlàáfíà jù mí lọ nítorí pé mo ní àìsàn ìtọ̀ ṣúgà tí olóyìnbó ń pè ní diabetes àti ẹ̀jẹ̀ ríru hypertension, ṣùgbọ́n òun kò ní. Ọ̀rọ̀ àrùn Parkinson tí àwọn èèyàn ń sọ gan àìróorun sùn ló máa ń fà á. Shettima ní iṣẹ́ ọpọlọ ni Tinubu fẹ́ ṣe, kì í ṣe iṣẹ́ agbára. Alága àjọ tó ń rí sí ètò ìdìbò ní orílẹ̀-èdè Nàìjíríà, Ọ̀jọ̀gbọ́n Mahmood Yakubu lọ́jọ́ Ajé ní ó ṣeéṣe kí ètò ìdìbò ọdún yìí má wáyé nítorí ìkọlù tí àwọn kan ṣe sí ọ́fíìsì wọn àti ètò ààbò orílẹ̀-èdè yìí kò ṣeé mú yangàn rárá. Yakubu, ẹni tí Abdullahi Zuru ṣojú níbi ìfọ̀rọ̀wérọ̀ tí àjọ ọ̀hún ṣe lórí ètò ààbò ọdún yìí ní ìlú Àbújá. Ó ṣe àkíyèsí pé ètò ìdìbò tó ń bọ̀ ń kojú ewu ńlá tí ó ṣeéṣe kí wọ́n fagilé tí ipò ààbò ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà yìí kò bá yí padà. Síbẹ̀, ọ̀gá INEC fi dá gbogbo àwọn tí ọ̀rọ̀ kàn lójú pé àwọn kò ní fi ohunkóhun sílẹ̀ láì ṣe láti rí dájú pé ààbò wà fún àwọn òṣìṣẹ́, olùdìbò àti ohun èlò fún ètò ìdìbò ọdún yìí. Ó ní àjọ INEC mọ̀ wípé ààbò pípé ṣe pàtàkì fún ètò ìdìbò èyí tí yóò mú ìṣọ̀kan àti ìmúgbòòrò bá ìjọba tiwantiwa nípasẹ̀ ìpèsè agbègbè tí ó lè mú kí ìdìbò wáyé ní àlàáfíà. Ṣùgbọ́n ẹgbẹ́ òṣèlú People's Democratic Party fèsì sí ọ̀rọ̀ tí ọ̀gá àjọ INEC sọ wípé ètò ìdìbò ọdún yìí gbọ́dọ̀ jẹ́ ìtẹ́wọ́gbà láìsí ìdádúró kankan. Alukoro ẹgbẹ́ náà Débọ̀ ní tipẹ́tipẹ́ ni ẹgbẹ́ àwọn tí ń kìlọ̀ fún àjọ INEC láti rí i pé ètò ìdìbò ọdún yìí lọ ní àlàáfíà. Débọ̀ rán Ààrẹ Muhammadu Buhari létí pé kó mú ìlérí rẹ̀ ṣẹ láti mú kí ààbò tó dájú wà lásìkò ìdìbò. Ó ní láti ọdún 2019 sí àkókò yìí ni ó lé ní 50 ìkọlù tí ó ti wáyé sí àwọn ibùdó INEC jákèjádò orílẹ̀-èdè yìí. Ó fẹ̀sùn kan ìjọba pé wọ́n fààyè gbà á láti rí i pé ètò ìdìbò ọdún yìí kò lè wáyé ni. Lẹ́ẹ̀kan sí i, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ìjọba Nàìjíríà gbọ́dọ̀ fòpin sí ìkọlù IPOB tó ń ṣẹlẹ̀ kíákíá, Abdulrahman Dambazau. Tinubu ní àlàáfíà jù mí lágọ̀ọ́ ara rẹ̀, Shettima. Ó ṣeéṣe kí ètò ìdìbò ọdún yìí má wáyé tàbí kí á sún síwájú, INEC. A ò rí jù báyìí lọ lórí ìròyìn wa ti òní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Kó tó dìgbà mìíràn, orúkọ ti tèmi ni Ọdúnayọ̀ Adélérè.